Ọmọ Yorùbá, which way forward? A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí ní Ogun State, a dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí ní Ọ̀yọ́ State, a dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí ní Ọ̀ṣun State, a dúpẹ́ lọ́wọ́ àwọn kábíyèsí ní Ọ̀yọ́, Ọ̀ṣun, Ògùn àti ní Èkó, torí ẹ really surprise sí wa. Ẹ jẹ́wọ́ nǹkan tó ń jẹ́ ọmọ ọkọ. At least half of àdúrà tí ìran Yorùbá ń gbà, ó ti ń gbà báyìí. Kí ni half of àdúrà tílẹ̀ Yorùbá? Ká lè recognize àwọn nǹkan tiwantiwa nílẹ̀ Yorùbá. Àwa tí a value culture, àwa tí a value tradition, àwa tí a value heritage, àwọn nǹkan tí àwọn baba ńlá wa fi sílẹ̀, àwa tá a value ẹ̀, wọ́n fún wa ní èní every August 20. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, àyájọ́ ìní ó jẹ́ àyájọ́ ọjọ́ tó jẹ́ wípé àwa tá a value heritage wa, culture wa, àwọn nǹkan àlìmọ́ọ́nì wa tó jẹ́ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn ò jẹ́ ká kà á sí torí ẹ̀sìn, wọ́n ti wá recognize wa báyìí. Bí àṣà orin èèyàn wa kan tí wọ́n kọrin, tí wọ́n ní tó bá sọ pé mùsùlùmí, tó bá sọ pé Kìrìsìtẹ́nì, wọ́n ní àtàwọn ọmọ ẹlẹ́sìn kẹta. Ó ní kí ló ń jẹ́ ẹlẹ́sìn kẹta? Mo kí brọ́dà mi yẹn pé kí ló ń jẹ́ ẹlẹ́sìn kẹta? Ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀sìn ìṣẹ̀ṣe, ẹ̀sìn ìbílẹ̀, ìbílẹ̀ Yorùbá, ìyẹn ló yẹ ká sọ. Kí n ṣe pé ẹ̀sìn mùsùlùmí, ẹ̀sìn Christian àti ẹlẹ́sìn kẹta. Ẹ rí ibi tí wọ́n relegate wa dé. Ṣé ẹ̀sìn kẹta ni ilẹ̀ Yorùbá ṣá? Ṣé ẹ̀sìn kẹta ni? Ó jẹ́ ẹ̀sìn tí gbogbo ẹlẹ́sìn tó délé ayé, tó jẹ́ pé ńgbà tí wọ́n délé ayé, ẹ̀sìn tí wọ́n wá bá òun ni ẹ̀sìn yìí. Bọ́n ṣe ń sin Elédùmarè nígbà yẹn, nígbà tí wọ́n ti mọ nǹkan tó ń jẹ́ pé Allahu Akbar àbí pé orúkọ Jésù, wọ́n ń bá Elédùmarè sọ̀rọ̀, ó dẹ̀ ń gbọ́. Ṣùgbọ́n ó ṣe ńlánu wípé wọn ò tiẹ̀ jẹ́ kí, wọn ò jẹ́ kí a tiẹ̀. Ẹ ṣé, mo kí Ògúnwándé Dọ́lápọ̀, ẹ ṣé. Congratulations to you. Only you, congratulations to Yorùbá land. Yeah, it's worth celebration because nísìnyí wọ́n ti fún wa, wọ́n ti mark ẹ̀ fún wa nìyẹn. At least state mẹ́rin ti mark ẹ̀, so àwọn tó kù náà mark ẹ̀. Wọ́n ní àdàbí jà ojú ogun. Kí dẹ̀ ló ń jẹ́ bẹ́ẹ̀? Òun ni pé kí ni o, kọ́wọ́ wa ṣáà ti mọ́ sí nǹkan tá a bá ń ṣe láyé, kí ni wa ti mọ́. Ó pẹ́ ó yá, orí máa padà jà náà ni. Ohun tó wá kù sáwọn oníṣẹ̀ṣe yẹn lọ́wọ́ ń sìn ni pé kí ni o, kẹ́ ẹ wá lọ fi nǹkan tó ń jẹ́ rebranding, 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 òun ló kàn báyìí. Rebranding òun ló kàn báyìí. Rebranding òun ló kàn báyìí. Kí ni rebranding yẹn? Òun ni pé kí ni o, ká bẹ̀rẹ̀ sí ní pọ́nra wa lé. Kì í ṣe pé ká kàn jó, ká kàn jó, ká kàn lọ bìkan, ká kàn jẹun, ká dẹ̀ mú àwọn tó bá fẹ́ mu mímu kọ́ dẹ̀ mu, bóyá mu tí àbí nǹkan kan, ó dẹ̀ padà sílé. No, after tí Kìrìsìtẹ́nì bá ti gbọ́ludé, tí wọ́n ti ṣe Christmas, tó ti ṣe ọdún wọn tán, àwọn máa padà sí school. Kò yà yín lẹ́nu, wọn ò tún padà ń bẹ̀. Wọ́n á ní ìkan Methodist school, ìkan Anglican school, ìkan Catholic school, yàtọ̀ sí individual schools tọ́pọ̀lọpọ̀ ní tí gọ́ọ̀mẹ̀ntì dẹ̀ approve ẹ̀. So now, ohun tó bá ti mú kí àwa tí a jẹ́ oníṣẹ̀ṣe ẹlẹ́sìn ìbílẹ̀ ń sìn tó ti lè mark ẹ̀, kò sí nǹkan àgbébọjúmọ́. Wọ́n ti mọ̀ pé ìṣẹ̀ṣe wà nìyẹn, wọ́n ti gbà pé ó wà nìyẹn. Àwa la wà gbọ́dọ̀ jẹ́ kó bàjẹ́ lọ́dọ̀ wa pé wọ́n ti wá gbà wá láàyè, kó wá jẹ́ pé ká kàn máa ṣe ká má nǹkan tí mò ń sọ, ó yẹ kó ti yé wa, ká má wà ní packaging. Ìyẹn ló tún lè kó bá ilẹ̀ Yorùbá báyìí, because nǹkan tó lè mú kí Yorùbá tẹ̀síwájú gbà lélẹ̀, àwọn culture wa kó bẹ̀rẹ̀ sí ní dìde, ká bẹ̀rẹ̀ sí ní gbọ́ oríṣiríṣi private primary school lórúkọ culture. Gọ́ọ̀mẹ̀ntì ti recognize wa báyìí, ìròyìn ayọ̀ ti dé. Gọ́ọ̀mẹ̀ntì ti recognize wa. Ibi tí a ò gbégi sí, tí a fẹ́ gbégi sí, ìgbà tá a débẹ̀, ọmọ Yorùbá, igi ti wù níbẹ̀ báyìí. Ṣùgbọ́n gbogbo nǹkan tí wọ́n ti wá sọ wípé wọ́n fi ń bù wá kù, káwa náà wá ṣàtúnṣe níbẹ̀.
Àwọn ibi tó fi ń bu ìṣẹ̀ṣe, tó fi ń bu ilẹ̀ Yorùbá, tí wọ́n fi ń bù wá kù, ká wá ṣàtúnṣe níbẹ̀. Ìyẹn ló kàn báyìí. Ẹ jẹ́ ká rún párúnsẹ̀ lọ́nà tó tọ́, ká wá bá ṣe fẹ́ ṣe láti gbé ẹ̀sìn Yorùbá, láti gbéga. Àwọn Islam, mo sọ fún wa, àwọn Islam gbé ẹ̀sìn wọn ga, òun ló ṣe ń borí ọ̀tá. Tí Yorùbá náà bá gbé ẹ̀sìn ẹ̀ ga, Yorùbá náà á borí ọ̀tá. Ni mo fi sọ pé kọ́lọ́run kó bá ṣe kí ni, kó bá dá sí ọ̀rọ̀ brọ́dà wa Àmì Ọlọ́run, kọ́rí àánú gbà. Àfàsìkò ibẹ̀yìn gbogbo ẹ̀yin tí wọ́n ṣẹ̀, pàápàá jùlọ commissioner of police tìlú Kwara tí wọ́n ní wọ́n sọ̀rọ̀ sí àǹtí yẹn, ó dùn wọ́n gan, màmá yẹn bínú sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa foríjì torí ọlá arú àsìkò yìí. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ wípé ó lè mú kí wọ́n máa fìyà jẹ brọ́dà yẹn lọ, kó má fẹ́ rí àánú gbà, òun ni pé kí ni o, tí àwọn èèyàn bá ṣe ń sọ̀rọ̀ tí ò yẹ kó sọ, táwọn èèyàn bá ṣe ní ẹ ó ti di hero, ẹ ó ti di hero, ó ti ẹ ó ti worship, ah, ẹ kò ṣe kankan, kò ṣe nǹkan kan, kò ṣe nǹkan kan kẹ̀. Èmi ò yẹn lèmi ò lè bá wọn sọ. Nǹkan tó fi má dàbẹ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ èmi ò kí ń lè bá wọn rìn nìyẹn. Ìníwá ò kí ń pẹ́ torí mi ò láìkí irọ́, má parọ́ fún mi. Ẹ̀ṣẹ̀ kan ṣo tí mo lè ṣe ni pé, ah, mo ní pé mo fẹ́ send kan sí ẹ o, ó pẹ́, mi ò tètè rí send torí mo busy lórí ọ̀rọ̀ Yorùbá yìí. Yàtọ̀ sí yẹn, kí la fẹ́ gé nínú ká parọ́ fúnra wa? Wọ́n tí mo dẹ̀ sì jẹ́ níṣẹ́, mo máa padà bẹ́ send ẹ̀ náà ni. Tígi bá ti rí lugi, ẹja rẹ torí ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé àwọn tí mo ti dá lóhùn, tí mo ti fiṣẹ́ ránṣẹ́ sí. Mo dúpẹ́ pé ní ẹ̀rí, ẹ̀rí yóò wá ní sọnù láéláé torí ẹni ẹ̀rí lè ń bá rìn. So the way tá a bá fi gbé culture yẹn, tá a bá fi gbé ẹ wò ó sìn, tẹ bá sọ̀rọ̀ àlùfànṣá sí olórí àwọn Islam Arabic, tẹ bá sọ̀rọ̀ àlùfànṣá sí wọn, wọ́n á prosecute yín, ó di police station, ó di court. But wọ́n sọ̀rọ̀ àlùfànṣá sí àwọn títí wa, wọ́n sọ̀rọ̀ àlùfànṣá, a ò dẹ̀ rí ìgbésẹ̀ kankan. Wọ́n sọ̀rọ̀ àlùfànṣá sí bàbá wa gan, Ìbà Gani Adams, láìpẹ́ yìí, but thank God wípé àwọn èèyàn ti ń dìde. Ẹ mọye ìgbà tí wọ́n ti ń sun aṣọ eégún tí ò sí nǹkan tó ṣẹ̀yìn ẹ̀ jáde. Ẹ mọye ìgbà tí wọ́n ti sun ère ìbejì tí ò tí nǹkan tó tẹ̀yìn ẹ̀ jáde. Ẹ mọye ìgbà tí àwa oníṣọ̀ọ̀ṣì máa ti lọ dúró síwájú àwọn babaláwo tí a máa sọ fún wọn wípé agbára Jésù wá o, kíníkan kíníkan, ẹ Guru Maraji ṣe kíníkan, agbára babaláwo, power, powerless power, kíníkan, tí gbogbo wọn dẹ̀ dákẹ́ tó ń wò wá. Ẹ rí i pé àsọpẹ́ ẹ̀sìn ṣẹ̀ṣe ẹ̀sìn hooligans, but àwa tá a wá gbé àlàáfíà dání, ṣó wá jẹ́ pé kó jẹ́ pé àwa lọ́wọ́ gbọ́ pé wọ́n ṣẹ̀ wá, wọn ò rí ìdáríjì gbà. Gbogbo ẹ̀ lèmi ṣàpọ̀ mọ́ra wọn tí mo fi ní ẹja tẹ̀ jẹ́jẹ́ níbi tó dé ọmọ Yorùbá, kó má bàa di ogun ilé sílé, woro sí woro. Ọ̀pọ̀lọpọ̀ tó dẹ̀ ń pàwé, tó ń pòwe ogun, tó ń pàṣàmọ́ ogun yìí, tógun bá dé, ẹ lè rí wọn, wọ́n ti sá lọ. Ẹ wá expect pé káwọn security kan máa dojúkọ ọmọ ìlú, kò possible. Ọlọ́run ò lè fún yín ṣe. Mo rántí fídíò kan tí prophet wa kan, baba AK-47, I have to mention you, sir. Mo really appreciate iṣẹ́ Ọlọ́run nínú ayé yín àtàgbára Ọlọ́run nínú ayé yín. Ṣùgbọ́n ìgbà tí mo wá rí kíní tẹ́ ṣe yẹn wẹ́, bóyá bẹ́ẹ̀ mi ṣe darí yín nìyẹn, níbi tí ẹ ti ń dáná sun òrìṣà. Brọ́dà mi, ọ̀rẹ́ mi, Àṣà Yorùbá TV, àwọn gan ló gbé jáde. Ó wá sọ̀rọ̀ síbẹ̀ pé, ah, agbára Jésù ju tèṣà lọ. So brọ́dà mi, bóyá brother Valentine, mi rántí orúkọ bọ̀dá yẹn, àbúrò Òbésèré, ó máa ń ṣiṣẹ́ fún Òbésèré báyìí. Ó wá comment lórí ẹ̀ wípé ká ní pé mùsùlùmí ló sọ pé, ah, agbára Aláwù ó ju tòrìṣà lọ, tí wọ́n dẹ̀ ń dáná sun nǹkan báyìí, ariwo á ti ta nílùú o. Pé nísìn pásítọ̀ AK-47 lọ bọ́ síta tí wọ́n dáná sun òòṣà yìí o, àwọn òòṣà ayérayé tọ́kọ̀ wu ẹ̀ tó dáná sun tó dẹ̀jọ́ tí a ò gbọ́ nǹkan kan yìí o. Pé ṣó wá jẹ́ kó jẹ́ pé Àṣà Yorùbá TV tó jẹ́ pé òun gangan ló ń gbé ìṣẹ̀ṣe lárugẹ, ṣó yẹ kó jẹ́ pé òun ló máa gbérú ẹ̀ jáde tó dẹ̀ máa sọ pé agbára Jésù ó ju tòrìṣà lọ? Brother yẹn sọ àwọn point kan tí mo rí pé yes, ó yẹ ká reason lóòótọ́.